Ta-da, ta-da, ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you guys. Thank you once again. Don't forget, for any of your adverts, your support, your donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you once again, guys. If you are new, welcome. I hope you stay. And for the returning fans, thank you for stopping by once again. Thank you once again, guys. I appreciate you coming back here. On today's episode of Amebo with Moi, hey, there is a pastor. If you see the Susi Susi video, Olúwa o, hey, pekele pekele arúgbó jẹ gbèsè ta ló, ah, ẹ̀rù Ọlọ́run bá mi. Before I jump into that one,
Tí oúnjẹ bá kúrò nínú ìṣẹ́, àbùṣebùṣe. Èyí ló mú iléeṣẹ́ Lake Holland International Limited ní ìlú Abẹ́òkúta ní Nàìjíríà àti Legacy Africana Market ní ìlú New York ní ìlú Amẹ́ríkà tí wọ́n pawọ́pọ̀ gbé oúnjẹ jáde, Legacy Foods. Legacy Foods, oríṣiríṣi oúnjẹ ní Legacy Foods ní. Wọ́n ní gàrí Ìjẹ̀bú, gàrí lẹ́bú, yẹ́lò gàrí, rice ọ̀fadà, èlùbọ́ iṣu, èlùbọ́ ẹ̀wà, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, èlùbọ́ funfun, sẹ̀mó, òróró, epo pupa, oyin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni ó wà ní iléeṣẹ́ yìí. Kò sí ohun tí ẹ wá dé ọ̀dọ̀ wọn tí ẹ kò rí. Shea butter ni, irú ni, ata gígún ni, ògùrọ̀ ni tàbí èròjà ọbẹ̀. Ẹ kàn sí wọn lónìí lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà 09020225804 tàbí ti Amẹ́ríkà Legacy Africana Market lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 929 353 5385. Kódà tẹ́ bá ní àwọn ẹbí ní ìlú Nàìjíríà, ẹ lè sanwó fún wọn ní ìlú òyìnbó kí wọ́n gbóúnjẹ fún wọn ní Nàìjíríà. Bóyá ẹ dẹ̀ fẹ́ máa tún tà, wọ́n máa ṣe ti ọ̀dọ̀ yín fún yín. Ẹ kàn sí wọn lónìí. Legacy Foods, Legacy Foods, Legacy Foods.
Guys, let's get into it. For the appetizer, there's this woman pastor, I think a Brazilian pastor, Pastor Rosie Guzman, is a pastor in, is it Brazil or Mexico? One of the two. Suddenly, her Tusi Tusi video came to the limelight where she was, ah, Olúwa o, hey, you need to see this video. Ah ah, kí ló dé? Ah ah, this woman dey, ew. It was said that she was doing the Tusi Tusi with her organist, I think somebody that is playing piano in her church. So she's having an affair with a member of her choir, because the person that is playing your organ, abi, is the organist, is the person playing piano, abi, the one that is doing pararara. I don't know, I no go school. So she was doing the suti tusi and they started to record themselves in the hotel. So they do the tusi tusi on top bed, they move to the toilet. Ha! This woman dey knack pass man. Ah! This woman, e dey knack pass man. If you see this video, if you see this video, ah, obìnrin yìí ń dó okó, kí ló dé? Obìnrin yìí ó ń dó, ó ń dó. Tẹ́ bá ń gbọ́ pé kóbìnrin máa dó okó, orúkọ woman yìí ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìyẹn pásítọ̀ tẹ̀ ń wò yìí. Ah!
Ó dó, ó dó. Ah! Olúwa o. Ọkùnrin gan ò lè knack bí woman ṣe knack. Kò ń ṣe tẹnu, kò ń ṣe ti ẹnu. Ọkùnrin ò lè knack bí obìnrin yìí tó ṣe knack. Èé o. But mi ò rò pé bọ̀bọ́ yẹn really gbádùn òbò ẹ̀ lọ títí. I'm not sure the guy really enjoy the punani, because if he enjoy the punani the way this woman was knacking it, bọ̀bọ́ yẹn ó yẹ kó come in the next some seconds. The way tó ṣe ń knack ẹ̀, tó bá gbádùn òbò yẹn ni bó ṣe ìyẹn pàpò pàpò ah pàpò pàpò ní toilet, nílẹ̀ ńlẹ̀ nu toilet wọn pa ah ah ah. Obìnrin yìí ń dó, ó ń dó. Ah, Olúwa o, ó dó, ó dó. Ó fẹ́ fi òbò báyé. Ẹ mọ̀ pé kí obìnrin fi òbò báyé èèyàn jẹ́, ó fi òbò bá okó bọ̀bọ́ yẹn jẹ́. Tí okó bọ̀bọ́ yẹn ò bá máa ró níjọ́ kejì, díẹ̀ ló máa kù. Ká má parọ́. Tẹ́ ẹ bá rí fídíò yẹn, ah, pásítọ̀ yìí ń dó okó. Ah, ọkùnrin gan ò lè dóbò bí ọmọbìnrin yìí ṣe dó okó. Kò ń ṣe pé tẹnu. Kò sí Yorùbá man tó lè dó òbò. Kò sí. Ah ah. Wọ́n ní wọ́n ti drug ara wọn. Wọ́n ti wà ní woman yẹn ti drug ara ẹ̀. Ó ti drug ara ẹ̀. Á ti drug bọ̀bọ́ yẹn náà, torí bí bọ̀bọ́ yẹn ò ṣe come in the next one second yẹn, pẹ̀lú bí obìnrin yìí ṣe tó ṣe í pàpò í ah ah ah. You need to see this video. Èmi ò ní data tí wọ́n máa wẹ̀, máa get data fẹ́mi o. Ah ah ah. Dídó yìí lágbára jù. Kí ló dé? Èé o. Ara mi bù máa sọ pé yé ìkúnlẹ̀ àbíamọ lélẹ́yìí. Obìnrin máa fi okó, ó máa fi òbò báyé bọ̀bọ́ yìí jẹ́. Kí ló dé? Kí ló dé? Ọmọ inú ẹ, pásítọ̀, pásítọ̀, kí pásítọ̀ máa kanra mọ́ okó báyẹn, kó máa kanra kẹ́mọ̀ kéèyàn máa kanra mọ́ okó. Ha! Ó lágbára díẹ̀ o. Ẹnu mi kọ́ lẹ ti gbọ́ o. Is back again. I'm here to introduce to you Glazers Automobile Ventures. They are into cars. Have you been trying to buy cars? Or are you looking for where to buy cars? Their own is very totally different from all those car ventures that you see out there. You can contact them for all your auto deals. They can also handle your shipping and clearing for you at best rate. They buy, they sell, or you want to do swapping or shipping or clearing, they can do all that for you. Buying, selling, swapping, shipping, clearing. I mean, it's a total deal. Glazers Automobile Ventures. They are your number one deal when it comes to cars. If you have been trying to change your car and you don't know how to go about selling your old one, or you want to swap it to get another one, or you have your people back home in Nigeria that you want to send cars to, but you don't have anybody to clear it for you, or you don't even know how to ship it down here, contact them. They will handle everything for you at best rate. And their own deal is they offer payment plan. They offer Glazers Automobile Ventures. They offer payment plan. Nǹkan tó wá fi yàtọ̀ fún gbogbo àwọn tó kúnlẹ̀, àwọn ẹlẹ́gbẹ́ wọn tó ń ta mọ́tò nìyẹn. Àwọn eléyìí, san díẹ̀díẹ̀ option, san díẹ̀díẹ̀ wà, san díẹ̀díẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ ra mọ́tò fáwọn èèyàn yín lé, àbí wọ́n tó tẹ̀ fẹ́ ra, o fẹ́ change mọ́tò, o tẹ̀ mọ́ bó o ti fẹ́ ṣe, o fẹ́ gbé ètò ń lo ó dùn wọ́n lé, o fẹ́ gbé èmi. Any car tó bá fẹ́, àbó fẹ́ send mọ́tò wálé, o mọ bó ṣe máa send ẹ̀, o mọ bó ṣe máa ship, àbí pé bẹ́ẹ̀ ni tó fẹ́ bẹ́ẹ̀ clear, pé Glazers Automobile Ventures, gbogbo ẹ̀ ló máa bẹ́ẹ̀ ṣe. Ìwọ tó fẹ́ máa dá owó mọ́tò tó máa fi pé, san díẹ̀díẹ̀, payment plan, san díẹ̀díẹ̀ bó bá. And I am 100% guaranteed. I am guaranteeing you that your money is 100% safe. I am standing, personally standing as a guarantor. You kukuma know that I will not bring anything here for you that is going to be, any client that I am not sure of me, I will not bring it here. You know, all the vendors that I advertise for, I am 100% always guaranteed pé kò sí kò. I am always doing my verification before I advertise for anybody. That's why you don't see me taking advert left and right. No, I am 100% guarantee you for this one. Anything tẹ́ ẹ bá fẹ́ ṣe, go on sọ̀hún. They offer payment plan. If you want to swap your old car to collect another one, you want to ship your cars, or you want to clear it, or you want to buy cars, or you don't even know how to go about it, they will deliver, they will total, or you want to surprise someone with a new car. So díẹ̀ díẹ̀, pay small small instrumental payment till your money complete, and they'll go and deliver the car for you as a surprise package for someone. You can do all this. You have your parent back home, buy cars for them. You can reach them on +2348027534188, +2348027534188. They are also on Instagram, Glazers_automobile. So quickly, in my own little understanding, ọgbọ́n ọmọdé tèmi and nǹkan tí mo ti sọ rí over my past videos when I used to talk about Bami and our ex. Many of you used to think I probably hate our ex. No, I'm not a fan of hers, which is not a big deal. I'm not. Even some of the Ayabas and our Oloris that Baba married now, I'm not a fan of some of them. It's not a big deal. Gbogbo èèyàn kan ló máa like ẹ, gbogbo èèyàn kan ló máa kó ẹ jẹ. So kò kí ń ṣe big deal. I'm not a fan of hers, and it is not because of her in particular, it's because of her family. But that's my own cup of tea. That's it. Tí ò dẹ̀ kí ń ṣe big deal. Èmi kọ́ ni mò ń bọ̀, òun kọ́ ló dẹ̀ ń bọ̀ mí, so mi ò jẹ́ fan ẹ, mo jẹ́ fan ẹ, kò yọnu kan lára ẹ̀ tí ò dẹ̀ yọnu kan lára tèmi náà. So kò sí big deal ló wà ń bẹ̀. Baba, it's not everybody that likes Baba that is a fan of Baba, so it's not a big deal anyway. With that being said, Mama Esabod said something and said within the 3 years of their marriage that Kabiyesi only slept with her only 10 times. And I want to say something. In my own, that's her own opinion anyway. In my own opinion and what I have addressed before. See, the marriage between those two people, without mixing words, is not supposed to even come up in the first place. They are two people from two different worlds. Ká má tá bá ní ká ṣẹ́nu sọ, but ká má ṣẹnu sọ, they are not compatible in any way. That is the truth. They are not. See, if they had married themselves before Kabiyesi, the way I see our ex, the kind of man or the kind of husband that she should marry is the kind of husband tó jẹ́ pé wọ́n á jọ máa sùn, wọ́n á jọ máa jí, they will sleep and wake up together, do all this lovey lovey, all those, love and stuff like that. First off, there was no courtship between them. They had no relate, like they didn't date. There was no dating. There was no dating prior to them getting married. There was no courtship. Nǹkan tóyìnbó ń pè ní courtship, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ prior to them getting married. So they didn't really know ìwà ara wọn, so to say. They are from two different worlds. This one claimed to be a prophetess of God. This one is a conk traditional, a babalawo that worship orishas, deities and stuff like that. They are from two different worlds. Two different, totally different worlds. If they had married themselves, mo ti sọ́rí dáadáa, ká ní pé wọ́n ti fẹ́ra wọn kí kábíyèsí tó jọba ni, it would have been better.
Ìwọ tó bá fẹ́ ọba and you expect him to be sleeping with you constantly, you want a man that want to be sleeping with a husband tẹ́jọ́ máa máa dóra yín constantly, ọba kọ́ ló máa fẹ́. Ẹ̀rọ ọba kọ́, àbí pé o fẹ́ ẹni tẹ́jọ́ máa máa fara nura yín lójoojúmọ́ lórí bẹ́ẹ̀dì kan náà lójoojúmọ́. You will not marry a king because that will not happen. Even if you are the only wife, it will not happen. All those lovey lovey that you want, he cannot give you. If that union had taken place before he became king, all those lovey lovey, they would have lived it. Wọ́n ti ṣe kí ni? Wọ́n ti gbé gbogbo ìgbésí ayé yẹn. Tẹ́ṣẹ́ ń wo Ìyá Tadé, ọkọ tó jẹ́ wípé wọ́n á jọ máa sùn, wọ́n á jọ máa jí, wọ́n á jọ máa jẹun nínú abọ́ kan náà, wọ́n á jọ máa gist, wọ́n á jọ máa irú ọkọ bẹ́ẹ̀ yẹn. Òun ló yẹ kí Ìyá Tadé fẹ́. Not a traditional king to that a whole Ooni of Ife. Ẹ mọ ẹrù tó wà lórí Ọọ̀ni ni. Ẹni tó bá fẹ́ ọkọ tó jẹ́ wípé ó fẹ́ kó máa bóun sùn constantly, tẹjọ máa máa dóra yín lójoojúmọ́, ọba kọ́ ló máa lọ fẹ́. Ẹ̀rọ torí ọba ò ní dú ẹ lójoojúmọ́. Wọ́n lè ní wọ́n fẹ́ ṣètìtàn kan, lè ní kán má sùn mọ́bìnrin fóṣù kan. Wọ́n lè ní pé kínní àlejò máa pọ̀ fọ́ba, ìwọ ní kọ́kọ́ ló fẹ́ máa service. Kò kí ń ṣe nǹkan tó new. It's not alien to us. It is not alien to us. Tó bá jẹ́ èèyàn kan tó jẹ́ pé o nífẹ̀ẹ́ nǹkan tá à ń sọ yìí, pé o nífẹ̀ẹ́ túsítúsí, tó ojóbìnrin tó jẹ́ pé o nífẹ̀ẹ́ túsítúsí, ọba kọ́ ló máa lọ fẹ́, torí ọba ò lè máa fún ẹ ní túsítúsí yẹn bó o bá ṣe fẹ́. It is a union that would have worked if it has taken place before becoming the king. They would have lived all those phrases, wọ́n ti live gbogbo yẹn kó tó di pé ó bọ́ sórí. The moment tó ti bọ́ sórí àpèrè, ó ti di ọkọ ìlú, ọkọ oṣó, ọkọ àjẹ́, ọkọ ẹlẹ́bọ lóògùn, ọkọ wèrè, ọkọ asín, kò ń ṣọkọ ẹnìkan mọ́. Ó ti di gbogbo ọkọ gbogbo everybody. Ó ti di bàbá everybody. Ó ti di bàbá everybody. Bẹ́ẹ̀ ni ipò ọba ṣe rí. It comes with a lot. Bó jẹ́ àwọn nǹkan tó ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan ni, the moment tó o bá ti jọba báyìí, kingship is an institution on its own that your beliefs will be questioned, your likes, your dislike, o máa gbé gbogbo ẹ̀ lẹ̀. You are going to start living another life entirely. That's why it's not for everybody. That's why it is not all women that will understand it. It is not for the faint-hearted. There are a lot of things that are involved in it. Tó máa sọ wípé àwọn ìyá wa pé wọ́n máa ní sùúrù, sùúrù ilé ọkọ, sùúrù ilé ọkọ, ilé ọlá, ilé ọba times times 500 ni. Olórí èmi ò rí ọba, kò rí ọkọ ẹ̀ fóṣù kan tán jọjọ wà nínú palace yẹn. Not to talk of a whole Ọọ̀ni, it's not just the supreme of ilẹ̀ Yorùbá alone, is the co-chairman of the whole of Nigeria traditional rulers. So he's an extremely busy person. Extremely busy person. Tí ẹni yẹn ló fẹ́ kẹjọ máa ṣe lovey-lovey. Ẹni yẹn ló fẹ́ kó máa ṣe ẹ láṣọ wò lójoojúmọ́. Ẹni yẹn ló fẹ́ kó máa bẹ́ ẹ sùn, kẹ́ máa dóra yín constantly. Àbí kẹjọ máa fìfẹ́ hàn síra yín. Àbí kẹjọ máa ṣe gbá ká máa ṣe.
Irú èmi tèmi sọ̀rọ̀ yìí, èmi ò lè fẹ́ ọba torí mo ní àlọ́mọ́ ọkọ. Ká jókòó, ká máa fẹ̀gbẹ́ nura, ká máa tó bá dẹ̀ fẹ́ ọba, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn kò ṣeé ṣe. So a lot of things are involved in it. Ká ní pé wọ́n ti fẹ́ ra, mo ti sọ́rí, mo ti sọ́rí. Ká ní pé wọ́n ti, it is a union that has had K-leg from the very beginning. The foundation already get K-leg from the beginning. Foundation ní gbogbo nǹkan. They were not even friends. They never dated. They never court. There was no courtship. You know that there are some relationships that will even start from being friends before it now gets to dating, before they started courting, before eventually, if they say, if Eledumare say they will end up together, and they will end up together. But that wasn't the case between these two people. So, and since it didn't work out, since it did, it's bound to happen. It is a lesson for both sides. It is a lesson for both sides. Kò sí èyí tí ò ní tiẹ̀ lọ́wọ́ tí ò jẹ̀bi. Kò sí èyí tó saint. It was like they are from two different worlds. They were from two different worlds. Eléyìí ń sin Ọlọ́run, eléyìí ń sin òrìṣà. Eléyìí ń sin Ọlọ́run, eléyìí ń sin òrìṣà. Ẹni tó bá máa fọ́kọ ajóbìnrin tó máa ní tó máa mú ara dúró. Tó máa mú ara dúró. Tó bá jẹ́ obìnrin tó jẹ́ pé bóyá ajá gbé dán ẹ lọ, o like kíní tá à ń sọ yìí. Ah, ọba kọ́ ló, ilé ọba kọ́ ló máa lọ o. Ilé ọba kọ́ ló máa lọ fẹ́ o. Ọba kọ́ ló máa yà sí rárá rárá rárá. I remember there was a time when they first got married, that Iya Tade will be doing, used to do fellowship or even come on live to do fellowship and stuff like that in the palace. Àwọn olóyè ni wọ́n pe bàbá, ni wọ́n kọ bàbá pé a èèwọ̀ ilé òrìṣà rèé, rárá o, nǹkan bẹ́ẹ̀ yóò gbọ́dọ̀ máa take place. Remember she stopped because àwọn olóyè complain pé ilé òrìṣà lélẹ́yìí, gbogbo àwọn praise and worship àbáwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kò gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ níbẹ̀. See, there's for every kingdom, for every king, there's what they call checks and balance. Even in Ọ̀yọ́, ó ní àwọn kan tó ń pè ní Ọ̀yọ́ Mèsì. Gbogbo wa la mọ̀ tán Báṣọ̀run Gáà, ẹ mọ iye Aláàfin tó pa. So gẹ́gẹ́ bí ọba ṣe ní àṣẹ tó ní power, ó ní checks and balance. Just like a senate president can actually shake the throne ní àbí terminate a president. It can. Something similar is in the kingship as well. So nǹkan tí mo fẹ́ fàyọ ni wípé a lot of things has been gone wrong láti ilẹ̀. Àṣìgbé ni fóbìnrin, àṣìgbé ni fọkùnrin, àti ilẹ̀ ló ti wọ́ wá. Wọn ò mọ̀ wọn ara wọn gan. Ó ti wọ́ láti ilẹ̀. Kódà, I still don't get how a relationship between a core traditionalist and another one that worship another thing is supposed to work. There's a lot of conflict of interest in between the two. Kó má sí obìnrin kankan. Kó má sí obìnrin kankan. Gbogbo loving, loving, love, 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 all those love, play, love and all that.
A king cannot give you that 100% attention for all that. That attention that a woman wants from her husband, especially newlyweds, you won't get that from a king. That's the basic truth. You will not get that from a king. Not a king as big as an Ooni. You will not get that from there, from an Ooni. O ò lè rí. Mi ò sọ bóyá àwọn ọba tó jẹ́ pé àwọn ọba kéékèèké bọ̀ pé odidi Ọọ̀ni. Attention tó ń wá yẹn, lovey lovey attention, 100% attention, being the priority and all that, you cannot get that from an Ooni. You cannot. Kò kí ń ṣe pé bóyá wọ́n fi ń ṣèkà rárá, òtítọ́ ọ̀rọ̀ ni, òtítọ́ ọ̀rọ̀ ni. So nǹkan tó jẹ́ pé ó ti wọ́ láti ilẹ̀ àti ilẹ̀ pẹpẹ ni. Ìyẹn sábà tún sọ wípé kábíyèsí kankan ló fún ìyá Tadé lóyún Tadé. Anyway, ìyẹn kọ́ lèmi bá wá lórí ọ̀rọ̀ Yèyélúwà kò ṣe Yèyélúwà. Mo máa ṣe sọ̀rọ̀ lórí tìyẹn, mo máa sọ̀rọ̀ lórí ìyẹn in another podcast. Ṣùgbọ́n eléyìí ò kì í sọ̀rọ̀ pé bí wọ́n diss eléyìí àbí wọ́n diss èèyàn kan àbóbìnrin kan ló bà relationship ọ̀hún jẹ́, àbóbìnrin kan kò bà relationship. Ó ti wọ́ wá láti bẹ̀rẹ̀, àti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ òun ló ti wọ́ wá. Compatibility wọn zero ni, zero ni. Ọkọ tó yẹ kí ìyá Tadé fẹ́, that lady is way too gentle and too, is somebody that they will build from scratch together. They will do all that together. Tó jẹ́ pé wà lóyún tá máa bẹ́ẹ̀ fọwọ́ pa, "Baby, I'm craving this, oya go and get this. Baby, my leg is, oya go and ṣe gbá, oya come and change the diaper of the baby." You know, that kind of loving stuff. You cannot get that from a king, from an Ooni. You cannot. Bó jẹ́ wọ nìkan ló fẹ́ síbẹ̀ pé kò sóbìnrin kankan anywhere, o ò lè get attention yẹn. He cannot give you that. Ká ní pé ẹ ti fẹ́ra kó tó jọba, ẹ ti máa live gbogbo stages yẹn, ẹ ti máa live ẹ̀. So eventually, tó bá tẹ̀ wá fẹ́ tẹ bá jọba tán, you will not, you know, all those things, you will not crave it, you will not miss it because you've lived it. You will understand. And to marry an Ooni, as busy as he is, you need to be an extremely busy woman too. You cannot be idle because he's a busy person. You need to be an extremely busy person too. You need to have something doing. It's not as if he's not creating time for you on purpose. Ẹrù tó wà lórí ẹ̀ pọ̀. He has so many, so many commitments and responsibility. So if you have other commitments and responsibility too, you will understand. So, but that attention that you want, that 100% attention that you want, he cannot give you. Kò kí n ṣe pé ó mọ̀ọ́mọ̀ àbó fi ń ṣèkà, kò lè fún ẹni. It cannot be given. The little he gave Wuraola was because, one, I keep saying it, Iya Tade was not a Yeyeluwa. Even Olori Agba Mariam now, she's not a Yeyeluwa. Kò kí n ṣe pé bóyá èébú àbí mo fi ń that's just the basic truth. Being a Yeyeluwa kò kí ń sọ̀rọ̀ ẹnu lásán. There's a lot of things that goes into it. A lot that goes into it. Ṣé Ìyá Tadé dé kànga ìyàmú olórí ni? No. A lot of things goes into it. Mo ti sọ àwọn ọ̀rọ̀ yìí síwájú lọ.
Mo ti sọ síwájú lọ. Ká ní wípé ìyá Tadé jàbúrò mi ni nígbà tó fẹ́ fẹ́ ọ, bàbá ní kó má fẹ́, because eléyìí tó fẹ́ response ó ju ẹ̀kọ́ rárá ẹ̀ tí ẹ̀ papọ̀ rá. Like your journey and his journey is from two different places. You are not going in the same direction. Your directions are like it's totally different. Ká ní pé kó tó jọba lẹ ti pàdé, lẹ ti ń date, lẹ ti ń ṣe gbogbo ẹ̀ ni. Most of the ones that he is with now are people that he has been dating for since when to when, since when to when. Ọmọ kékeré ó sì máa nídìí love, ó máa nídìí kinní náà, ó máa nídìí kẹjọ máa fara nura yín lálálẹ́ náà, kẹjọ máa sọrin bẹ́ẹ̀dì kan náà lójoojúmọ́. Ẹ̀wọ̀n bọ́kọ àtìyàwó gan bá tiẹ̀ ń jà gan, tó bá ti ń fara nura wọn lójú ní alẹ́, tó bá dòru, wọ́n á gbé nǹkan sínú nǹkan. But tó bá dé, kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kò kí ń ṣe ìkà, kò kí ń ṣe pé wọ́n fi ń ṣèkà àbí kò nífẹ̀ẹ́ tó rárá, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ rárá rárá rárá. Ẹni tó bá matured, òun ló lè jókòó, ló lè fẹ́ Ọọ̀ni. Ẹni tó bá jẹ́ pé ó matured, tó dẹ̀ jẹ́ pé tó jẹ́ pé òun fúnra rẹ̀ ó busy gidigidi gan ni. And for those of people that are saying, Baba is marrying, in their statement, old women and stuff like that. He's not marrying young, young ones like the way some people are even saying Baba is, he married them, kini kan. These women, did he force them? Orí social media ilá wà láti rí ẹni tó fẹ́ twins, ọmọ ìyá kan náà, bàbá kan náà, níjọ́ kan náà tó fẹ́ àwọn méjì. Orí social media láti rí ẹni tó jẹ́ pé kò tiẹ̀ ń ṣọba tó fẹ́ yàwó mẹ́ta ní ìjọ́ kan náà. That he married six women in the space of a month or 2 months. To me, oh, why would Baba be the one to blame? The women accepted it. And they are not kids. The way some people are dictating for Kabiyesi that this is the way he should live his life, abi this is not the way he shouldn't live life, to me it's just being funny. Because ọmọ tí wọ́n gan bí fúnra ara ẹ̀, ó ní ìwọ̀nba, o ò lè control ẹ̀ pé ó yá o, ò gbọ́dọ̀ ṣe gbá, o gbọ́dọ̀ ṣe ìsìn. Ká má wàá sọ wípé odidi ọba aládé ni ó fẹ́ máa dictate bó ṣe yẹ kó ṣe ìgbésí ayé ẹ̀, bó ṣe yẹ kó fẹ́yàwó, bó ṣe yẹ kó tolé ẹ̀. Tó wá jẹ́ pé ìwọ ló fẹ́ máa dictate fún iye nǹkan tó yẹ kó ṣe lélẹ̀ àbí nǹkan tí kò yẹ kó ṣe lélẹ̀. Bẹ́ẹ̀ ni wípé Adéyẹyè ẹni ìtàn, ó jẹ́ aròbó, ó jẹ́ baby. As if he does not know what he's doing. As if he himself does not know what is good for himself. As if he's a kid. As if he's minor. As if he is a kid, as if he is a minor. As if he does not know what he's doing. And if he married six women in a day, and the six women accepted that kind of arrangement, why should the man be the one to take the blame? What about the women? They accepted that. Whatever reason that made them accept that decision, that is their cup of tea. Tó bá tara ẹ lọ́pọ̀, wọ́n á rà ẹ́ lọ́pọ̀. Ìyẹn ò ní kankan ṣe pẹ̀lú ọkùnrin. Bó bá ṣe gbé bó nígbà bá ṣe gbégbá ìsílẹ̀ ni, bó bá ṣe gbéra ẹ lẹ̀ náà ṣe máa gbé ẹ. Àwọn èèyàn náà dẹ̀ feel pé bóyá nítorí pé àwọn ti wà ńbẹ̀ pẹ̀lú ẹ̀ tipẹ́tipẹ́, so no big deal káwọn ṣe nǹkan táwọn bá máa ṣe kúrò ńlẹ̀. Bóyá nítorí ẹ̀ làwọn èèyàn náà ṣe gbà, bọ̀ ìyẹn ò ní nǹkan kan ṣe pẹ̀lú kábíyèsí. Wọn àwọn obìnrin yẹn ni wọ́n gbà bẹ́ẹ̀. Tọ́n bá fi nǹkan lọ̀ ẹ́, tó bá sọ pé no, kò sẹ́ni tó máa mú ẹ sí. So tó bá fi nǹkan ẹ̀gbin lọ̀ ẹ́, tó bá gbà á déédéé ara ẹni, ẹni tó fi lọ̀ ẹ́ kọ́ ló yẹ ká blame, ìwọ tó gbà á ni. Ìwọ tó gbà á ni.
A ṣáà ti rí ọba tó jẹ́ pé ó fi ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà ńjọ́ kan náà. Ó ń kóbìnrin jọ, kò kóbìnrin jọ, àwọn obìnrin tó ń kó jọ wọ́n ń ṣàròbó. Kò dẹ̀ fi okùn fà wọ́n, kò force wọn. Tó bá kọ ẹni sí wọn tán bá nílò, kò sí nǹkan tó máa fi wọ́n ṣe. Kò sí nǹkan kan tó máa fi wọ́n ṣe. I'm sure you all saw the interview of Kabiyesi's elder sister, Yeye One. Let's read one of the things she said. The sister said Ooni does not like polygamy, that circumstances forced it on him, which is the truth. Bá a ti wáyé páàrí láàárí, àyànmọ́ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Orí tó ní kálukú dẹ̀ gbé wá sáyé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Even Kabiyesi said in his speech that he has been trying to challenge the institution, but the institution is bigger than him. They asked her that you mentioned that you are from a strict Christian background, but recently the Ooni, being the king, had the honor of taking more than one wife. What is your opinion about that? Her response was, my opinion is that what you have to do, you just have to do it. Meanwhile, that is his personal life. I can't meddle in it. What I can say is that I don't know if you were there during his wedding anniversary or so. If you heard his speech he made, it was very touching and it was something that personally he did not like, but he had no choice. He had to do it. Where the Yoruba are coming from, polygamy is expected. It is not an alien to us. And being the progenitor of Yoruba race, inú rẹ̀ ni wọ́n bí wa sí, we were born in it. For instance, my grandfather had 8 wives, that is paternal, and my maternal grandfather had about 7 or 8 wives too. So it is something he had to do. Although I think he avoided it. Ṣé ti gbọ́? Grandfather Kábíyèsí ní ìyàwó 7. Láti ọ̀dọ̀ tìyá wọn náà, grandpa tìyá wọn náà, látọ̀dọ̀ ìyá wọn náà, àwọn náà ní ìyàwó 8. So ìyàwó púpọ̀ kò new sí family tí Kábíyèsí gan ti jáde fúnra wọn. Then they asked her again, are you saying that as Kábíyèsí, it is compulsory for him to have more than one wife? She said, yes, as Kábíyèsí the Ooni, he just has to take more than one wife. And they ask her again, are there other practices that comes with the stool that the Ooni, you or other family members have reservations about? She responded and said, he has to do it. How do I say this now? It is what God wants him to do, and that is what he is doing. He was chosen for it. If I'm chosen for it, I will know what to do. He is called for it. He will do it. If it is my calling, I will know what to do. But that is his own life and he knows what to do. I believe you get what I'm saying. The Yoruba will say, Ibi orí bá dání sí là ń gbé. Where fate leads one to, that's the path one takes. Ibi tí orí ẹ̀ dá sí, ibẹ̀ ló ń gbé yẹn. He is on the path that fate chose for him. What God proposed for him to come to do in this life is what he is doing, and there's nothing anybody can do about it. So, òun lẹ ti gbọ́ yẹn. That is what you've heard. So he had no choice. It is an institution that personally is not a polygamous in nature. But that throne that he is attracts women a lot. Bó bá jẹ́ womanizer gan, bó bá wà lórí throne wọn nìyẹn, èé o. Tó rí punani on a platter of gold.
Tó jẹ́ pé wọ́n ready. Tí ò bá ní self control, wàá fẹ́ tó 100. Àwọn obìnrin míì bàjẹ́ gidi gan ni. So the fact is, always pushing the blame to one side or pushing the blame to one side. That is why we women, we keep making the same mistake all over again, especially when the union turns to an end. We always want to put all the whole blame on the man, overlooking our own side of things. Though our ex own is totally different. Anyway, but wípé o fẹ́ attention, o fẹ́ kó jẹ́ pé ìwọ nìkan ni love ló fẹ́ máa fún ní priority, òkíní o ò lè rí yẹn lọ́dọ̀ ọba odidi Ọọ̀ni o. Kò lè ṣẹlẹ̀ o. Kò lè ṣe kíni, kò ń ṣe nǹkan tó lè get níbẹ̀ rárá rárá. Union yẹn ti ní k-leg láti foundation, láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Òun ni k-leg yẹn ti wà. They are just from two different world tí kò ṣe kíni, tí kò lè work. They are from two different world that for it to work, e go get as e be. Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi. Àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde. Àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú. Ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé 1 year ni? Is it 2 years? Your menstrual period is not coming again, and you have not yet entered menopause, and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Emo, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving, and it is because of infection. And you've tried all possible blessings. Yes, you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one. Oh, people are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ni o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòǹkò, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide. Had this kind of ringtone. If you need to book for a consultation.
Move on, guys. So the wife of Akeredolu came out, and Ondo State First Lady, Mrs. Betty Akeredolu, came out to send a very strong warning to one Olubunmi. Her name is Olubunmi. I don't know, maybe it's Mrs. or Miss Olubunmi Ademosun, to stop giving her husband, the governor, concoction, ìyẹn herbal concoction, agbo. Ademosun is the governor special adviser on multilateral and intergovernmental affairs. The voice note was actually, this voice note I'm about to play was sent to a WhatsApp group tagged Aketi Women's Forum. Abi, yeah, platform or forum. Anyway, let's listen to it.
Good morning, everyone. This is Arabinrin. I have a message for Ademosun, and I believe that she is on this Aketi Women's
This is the Ademosun. This woman said, she even set past the housewife safe.
platform.
Sometimes side chick they find pass housewife. Oh, sometimes.
I don't have her number, and I don't think she's worthy of me having her number.
Madam, if you needed a number, so far you are in the WhatsApp group, you can get a number from the group now. Abba.
I want this woman to stay away from my husband. Stop sneaking in concussion. According to her, they are from her pastors, her fake pastors, to give my husband to drink. We rely on medical care. We rely on Western style of medical care, and Aketi will get well. But what has triggered this very message is her recent nocturnal meetings to become the deputy governor of Ondo State. Look at you. What have you got upstairs to be the deputy governor of Ondo State? Yeah, peradventure, if anything happens to Aketi, Lucky takes over. It is a constitutional thing. But for you to be scheming, for you to be scheming, I warned Aketi from the word go that this woman is evil, this woman is no good. And it is happening. She has nothing good for you. I warned you. This woman is bloody evil. But I'm warning her for the very last time to stay away from my husband. And look, if you're dealing with an Igbo woman in this kind of situation, I will deal with you mercilessly. You will never forget in your life. For the very last time, Ademosun, whatever you call yourself, stay away from Aketi. Stay away from bringing those, sneaking in those concussions. Stay away, this woman. You won't find it funny with me. Oh. You will never find it funny with me. You are very, very a terrible human being. Go away and go and enjoy your loot.
That is the message that the First Lady, Mrs. Betty Akeredolu rather, sent to a WhatsApp group of Aketi Women's Platform, addressing one Mrs., maybe Miss Abi Mrs. Olubunmi Ademosun, to stop bringing concoction, ìyẹn àgbo, concoction is àgbo, to her husband. I think the governor of Ondo State is quite very sick at the moment and is in the hospital. Now, what I don't understand is that it's not as if the wife is alleging that maybe the husband or this woman is probably sleeping with her husband. But if the woman is not sleeping, or if she's not trying to, let us think in that direction, I don't think she would go to this extent. Or like, I'm not getting what this message is all about.
And that agbo, ṣebí she's a Yoruba woman. Téèyàn bá sick, èèyàn máa ń lo àgbo náà. Ṣé àgbo yẹn fẹ́ pa Akérédolú ni àbó fẹ́ harm ẹ̀ ni àbí? I don't understand. When this woman was bringing the agbo, did Akeredolu reject the agbo? That's one. And when this woman was bringing the agbo, where was the first lady herself? Where was she when this woman was bringing the agbo? That she should have stopped the woman from there rather than coming to a WhatsApp group that all of them are to drop the message there. Níbo ni Mrs. Betty Akeredolu wà nígbà tí side chick kan àbí woman kan tó ń gbé àgbo wá bá ọkọ ẹ̀, ká ọkọ ẹ̀ mọ́ hospital láti wo àìsàn tọ́kọ ẹ̀? Níbo ló wà nígbà tí yẹn gbé wá? Ṣé ká sọ pé bóyá health ọkọ yẹn gan ó ká Adémosùn yẹn gan lára ju ìyàwó tó lọ́kọ gan lọ ni, àbí bí ti báwo? Gbogbo wa la mọ̀ pé tá bá sick nílẹ̀ Yorùbá, à ń lo àgbo. So ṣé àgbo yẹn fẹ́ nípa lára mọ́ Akérédolú ni, àbó ló máa jẹ́ kí sickness ẹ̀ worst ni? Because if the woman is bringing àgbo, I think she means well. Àgbo is not something that is harmful, it's not alien to us in Yoruba land. But then whatever this Mrs. Betty Akeredolu stoops herself so low to send this message to a WhatsApp group to address this woman, because she's supposed to be at the hospital beside her husband when they are bringing one agbo to be giving your husband. Anyway, as we are the amebos, èyí tá a rí la kúkú sọ. Ẹ ǹlẹ́ o, Akérédolú o, get well soon o. But if this is the style sick, this woman set die. And she said the woman is claiming to be the deputy governor. Even if Akeredolu, if peradventure over his dead body, if anything happens to him, this woman cannot be the acting governor, be the is not, I mean, to be the vice governor is Lucky, so it wouldn't be this law, abi? If Akeredolu gets well, she'll fẹ́ impeach Lucky need to make this Ademosun the vice governor or what? I don't understand the scheming that the first lady said this Ademosun is scheming. But any which way, we are looking at it how it's going. But if this woman is Akeredolu side, the woman set die, ká má parọ́. She might even be a married woman o. Ó ga o. Let's move on. Èké làwà kún ṣe bí ẹ má bínú.